Ìyàwó burúkú dùn fẹ́, àna burúkú òun ni ò ṣe é ní. Látijọ́ tí ọmọ yín ti kó kúrò, ẹ pè mí. Ìgbà tọ́mọ yín wá ń bẹ̀bẹ̀, à ń rí miss call yín, ẹ̀ ń ké lórí fóònù. Ìgbà tọ́mọ yín ké TV tó kẹ́rù sá lọ, àárín yín ẹ pè wá. Bọ̀gbà tọ́mọ yín gbé lọ́dọ̀ mi, mò ń fún yín lówó ọjà, mò ń fún yín lówó gbogbo ẹ̀, ẹ̀ ń gbowó. Ẹ wò ó, àna burúkú ò ṣe é ní. Ẹ tọ́jú ọmọ yín o. Ọmọ yín lórí ìrìnkúrìn, ìrìnkúrìn ẹ̀ ti pọ̀ jù. Hello, let me tell you something. Mo ti tú ẹ lẹ̀. Èmi ni mo tú ẹ lẹ̀. Ibi tí mo dì ẹ mọ́, mo ti tú ẹ lẹ̀. Ó gbájé mi jápa ni, mo ya fún loving you, mo gbà padà. Ẹ̀yin fans mi, if na you ńkọ́? Wey girl come carry your wet run, wet calabash. Mo wá tọ̀, mo ní kó lọ sódò. Mo ní kó lọ sódò, kó lọ gbàdúrà lódò. Kó lọ dá ajé yẹn padà sódò. Bó ṣe dódò báyìí lásán, wọ́n gbà gbogbo ajé tó gbé sá lọ, wọ́n gbà lára rẹ̀. Lolókun bá mi gbé wá. Èmi jẹ́ ti lọ wẹ̀wẹ́ odò. Mo ti wo sí dànù, mo ti wọ orí burúkú dànù, mo ti wọ ẹjọ́ dànù, mo ti wọ ẹkú dànù lọ́dún yìí. Orí yìí burú, ẹ̀yọ́ lórí burúkú, wèrè. Adékòdèrè, sùúrù lérè. Adékòdèrè ó ń dákú, ó ń dájí, wọ́n ti lò ó. Kò ń sọ́ńdà mi láti lò, ilé mi kọ́ láti lò ó. Ó dà pé Lẹ́kí ni. Kò ń sọ́ńdà mi láti lò, ilé mi kọ́ láti lò ó. Ó dà pé Lẹ́kí ni. Lọ́nà sùúrù lérè o. Ẹ tọ́jú ọmọ yín. Kọ́ má máa lọ máa fi ń ṣẹ̀sìn. Ẹ bá ọmọ yín wí. Ẹ má máa bẹ̀rù àwọn ọmọ yín torí owó tán ní. Ẹ tẹ̀ sí wọn lójú pìtìpìtì kí pìtìpìtì ayé má lọ bá ọmọ yín. Ẹ bá ọmọ yín wí. Ẹ bá wọn wí. Ẹ̀yin fans mi, ẹ wo olórí burúkú tá a rò pé lórí ni, tá a fẹ́ máa sọ́dọ̀ lórí lọ. Olórí burúkú tọ́ǹtù àbí olórí burúkú náà ni kò lè tọ́ǹtù olórí rẹ mọ́, olórí burúkú tàyíṣe olórí burúkú. Ẹ wo, ó ní pé ìgbà tóun délé mi ni mo lówó ẹgbọ́, ṣóun lajé mi ni, ṣóun lògo mi ni, kí tó mọ̀ yá rẹ, mo ti blow, mo ti ń lo mọ́tò, mo ti ń lo gbogbo rẹ̀. Ṣé wọ́n ni mo fi ṣoògùn owó ni? Olórí burúkú, ẹwẹ́ yín wèrè, ẹwẹ́nu wèrè, onísọkúsọ. Ẹ wò ó kè ó yà kú sọ pé ìwọ ni mo fi blow ní 2020, ìpè wọ ni mo fi blow. Ṣé wọ́n ni ó fún mi lógo? Ìwọ lọ́lọ́run mi? Ṣé ìyá ẹ ló bí mi? Orí yín burú. You are not my blessing. Tó bá tọ̀ wá sọ pé obìnrin ni blessing wife. Are you my blessing wife? Ẹ̀yin òbí, ẹ dira fọ́mọ yín, ẹ dira fáwọn ọmọ yín. Ẹ wo, ọmọ àjẹ́ ọ̀run ni mí, ìyá mi ti dira fún mi, àwọn bàbá mi ti dira fún mi, kọ́lé jèrè mi. Èmi ni máa jogún àwọn òbí mi, ṣé ń gbọ́? Àwọn ọmọ mi ló máa jogún mi, mo dẹ̀ máa pẹ́ láyé. Mi ò ní kú lọ́dún yìí, 100 years to come, mo sì wà láyé. Òṣòlẹ̀ la máa fi kún, òṣòlẹ̀ is okay. Ṣé ẹ ya wèrè? Ok, wọ́n ti ya wèrè. Ok, mo ti gbàgbé wọ́n ti ya wèrè. Wọ́n ti padà ya wèrè. Wọ́n ti padà sínwín. Òsínwín people. Àwọn ẹlẹ́sìn latest every year lọ́nà ẹ máa ń ṣẹ̀sìn. Ó ta sórí mi Fuji lover. Ọ̀nà tún máa ń ta sórí o, lórí burúkú ẹlẹ́sìn. Olórí tó ń tu olórí burúkú, ó ta sórí fáwọn blogger. Hello, tẹ́ bá fẹ́ fojú sunkún o, àwọn ọmọ yín, àbọ̀mọ yín dẹ̀ ni. Ẹ má lọ ṣàgùn torí mi o. Ọmọ yín ní kẹ́ lọ wẹ̀wẹ̀ odò fún òun láyé ṣe. Ayé tí ń ṣe kó tó dọ́dọ̀ mi. Mo gbọ́ngbọ́nú rọmọ ni, wọ́n ní wọ́n ń ta ọmọ, wọ́n ń rọmọ, ìyẹn ọ̀tọ̀. Àti ẹ̀bá tọ́mọ. Mi ò mọ bọ́rọ̀ ọmọ ṣe jẹ́ o. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀, Olúwa ló sọmọ. Ọlọ́run ló wá pèsè oúnjẹ tọ́mọ á jẹ. Ẹ wo, ẹ tọ́jú ọmọ yín, ọmọ yín nídìí ìwẹ̀ odò. Ẹ lọ wẹ wèrè kó lórí ẹ̀, wọ́n ti ya wèrè. Wọ́n ti ya, wọ́n ti fi nǹkan yá. Wọ́n ti fi nǹkan yá ló ṣe ń dákú ló ń dájí. Ó ń faint, ó ń fainted. Èèyàn tó bá ti lò ló máa ń ṣe bẹ́ẹ̀. Ẹ̀ṣọ́ àpamọ́ yóò lọ sápàdé, kò sí lémi mọ́ o. Ọ̀, sùúrù lérè o, ṣebí ọmọ yín wá ń dákú wá ń tọrọ owó. Ló wá pèsè oúnjẹ tọmọ á jẹ. Ẹ wo, ẹ tọ́jú ọmọ yín, ọmọ yín nídìí ìwẹ̀ odò.
Ẹ lọ wẹ wèrè kó lórí ẹ̀, wọ́n ti ya wèrè, wọ́n ti yá, wọ́n ti fi nǹkan yá, wọ́n ti fi nǹkan yá ló ṣe ń dákú ló ń dájí, ó ń faint, ó ń fainted. Èèyàn tó bá ti lò ló máa ń ṣe bẹ́ẹ̀. Ẹ̀ṣọ́ àpamọ́ yóò lọ sápàdé, kò sí lémi mọ́ o. Sùúrù lérè o, ṣèbí ọmọ yín wá ń dákú, wá ń tọrọ owó fún ẹ wò ó. Wọ́n tọrọ owó fún lákọ̀ọ́kọ́, wọ́n tọrọ owó fún lẹ́ẹ̀kejì, wọ́n tún tọrọ owó fún ẹlẹ́ẹ̀kẹta. Ẹ má yẹ̀jọ́ tọrọ owó kú fọmọ yín o. Bẹ́ẹ̀ ṣe ń rojọ́ mi kiri, ikú á pa àwọn ọmọ yín. Ẹ padà lẹ́yìn mi, mi ò ṣe mọ́. Ẹ má má ṣoògùn ẹ̀ ń ké torí mi ìfọmọ yín mọ́, ọmọ yín náà ń dákú torí mi ìfẹ́ mọ́. Ṣé máa ń dóyàwó fá ni? Ṣé máa ń dóyàwó fá? Ó ti lọ. Ẹ̀dùn ẹ wá dóyàwó ẹ lé dànù kó dóyàwó ẹ lómi. Ẹ̀yin bá ń sinmi, omi ni mí, ìjì ò lè jà mí, wọ́n ń bómi jà. Ẹni tára ò bá yá kó lọ lo kára ó le. Ẹni tó bá ti lò borí ń fọyín, ẹ lo paracetamol, ẹ tọ́jú ọmọ yín, ẹ tọ́ àwọn ọmọ yín torí ọjọ́ ọ̀la ni. Ṣé ń gbọ́? Wọ́n ní kẹ́ ẹ kọ́ wọn kọ́gbẹ́kọ̀ọ́ torí ọjọ́ ọ̀la ni. Ẹ wo, ìyàwó burúkú dùn fẹ́, àna burúkú òun ni ò ṣe é ní. Látijọ́ tí ọmọ yín ti kó kúrò, ẹ pè mí. Ìgbà tọ́mọ yín wá ń bẹ̀bẹ̀, à ń rí miss call yín, ẹ̀ ń ké lórí fóònù. Ìgbà tọ́mọ yín ké TV tó kẹ́rù sá lọ, àárín yín ẹ pè wá. Bọ̀gbà tọ́mọ yín gbé lọ́dọ̀ mi, mò ń fún yín lówó ọjà, mò ń fún yín lówó gbogbo ẹ̀, ẹ̀ ń gbowó. Ẹ wò ó, àna burúkú ò ṣe é ní. Ẹ tọ́jú ọmọ yín o. Ọmọ yín lórí ìrìnkúrìn, ìrìnkúrìn ẹ̀ ti pọ̀ jù ẹ.